Condition tá a bára wa ẹ̀ rí i pé kèsì tó bójú mu. Kí ni nígbà tí ẹ mọ̀ pé ẹ ní solution tẹ́ ẹ ti pèsè lẹ̀, tí ẹ ní nǹkan ìtura tẹ́ ẹ ti ṣe sílẹ̀ tí ara ti ń tù àwọn èèyàn, kí lẹ yọ subsidy fún? Kí lẹ yọ fún? Kí ló dé? Ẹ̀yin sì ń gba salary, ẹ̀ ń gba allowances, ẹ̀ ń gba kíní kan, ẹ̀ ń lo nǹkan ọ̀fẹ́, ẹ̀ ń lo gbogbo ẹ̀, kì í sowó yín lẹ̀ fi ń ná, lẹ̀ fi ń lò. Kí lẹ yọ fún? Kí òkè kí ni ẹ̀ ń fi orí taráàlú fún? Ẹ nígbà tẹ́ ẹ mọ̀ pé bí ẹ bá increase owó yìí, bí ẹ bá sọ epo lítà kan ẹ bá sọ di ₦5,000, ẹ̀yin tẹ́ wà ń kó ìjọba, ẹ̀yin ò rówó rà náà.
Jálẹ̀ epo. Wọ́n ò rówó rà.
Ẹ̀yin àwọn ò rówó rà náà. Ẹ̀wọ̀n tó ti ṣẹlẹ̀ lọ káàkiri sáwọn èèyàn nígboro báyìí. Kí lẹ yọ subsidy fún nígbà tí ò sí solution? Ẹ̀ wá ń tàn wá, ẹ̀ wá ń tàn wá, ẹ̀ wá ń tàn wá, ẹ̀ wá.
Otasansan Radio and TV.
Lákọ̀ọ́kọ́, orúkọ mi ni Dr. Abiodun George.
Ẹ ṣeun.
Mo kí gbogbo ọmọ Yorùbá pátápátá ní gbogbo ibi tẹ́ ẹ̀ ti ń gbọ́ mi. Mo kí, mo tara bẹ́ẹ̀, mo kí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní gbogbo ibi tẹ́ ẹ̀ ti ń gbọ́ mi.
Ẹ ṣeun.
Mo sì kí gbogbo ọmọ ilẹ̀ adúláwọ̀ pátápátá àti gbogbo ènìyàn lórílẹ̀-èdè àgbáyé.
Ẹ ṣeun.
A kú àkókò yìí. Ẹ jẹ́ kí n wá padà sílé ní abala tó kó gbogbo wa pọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n máa ń pa òwe kan.
Ẹ̀já wò.
Òwe yẹn, wọ́n máa ń sọ pé ìyẹn mọ̀ bọ́yá ẹ ti gbọ́ rí o.
Ẹ̀já gbọ́.
Ẹ má bínú o, wọ́n ní ilé tá a bá fi tọ́ mọ, ìrì ní ó wo. Ń sẹ́mọ lọ́nà abẹ́ kó ń kálukú wa tá a jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, kó ń kálukú máa tú lọ́dọ̀ ara rẹ̀. Ẹ̀yin náà sì lè bá ń tú fún wọn.
Ilé tá a bá fi tọ́mọ.
Ìrì ní ó wo.
Ẹ bá ní là.
Ẹ jẹ́ mi ó fi
Àwọn ọmọ Yorùbá là ń bá sọ̀rọ̀ káàkiri àgbáláyé, ṣùgbọ́n Yorùbá kẹ̀ là lọ̀rọ̀, tá a bá là á kì í yé ni. Ẹ jẹ́ àlá díẹ̀.
Ọ̀dà wọ́n sọ díẹ̀ ń bẹ́ ẹni ó bá jọmọ Yorùbá ṣe rí, Yorùbá ò kì í fi gbogbo ẹnu sọ̀rọ̀. Orí kí sì ní táàfin ní máa fi gbogbo ẹnu sọ̀rọ̀, ìdínú tó wé fi wà ní ọ̀rọ̀ Yorùbá. Ìdí ni pé olúkálùkù náà, olúkálùkù ẹ̀yà ló lédè tiẹ̀. Bókálùkù ẹ̀yà sì ti lédè tiẹ̀, bí wọ́n bá ń sọ̀dẹ̀ Haúsá ní ìsìn, èmi ò gbọ́.
Bẹ́ẹ̀ni.
Bí wọ́n bá sọ Ìgbò ní ìsìn, èmi ò gbọ́. Ṣùgbọ́n bẹ́ẹ̀mi náà bá sọ àwọn Yorùbá kan, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti gbédè Yorùbá káàkiri, àtàwọn Fúlàní àtàwọn kìnnìkan, olúkálùkù gbọ́ tí wọ́n sì fẹ́ máa ṣèjàmbá fún wa. Ṣùgbọ́n àwa tí a jẹ́ ọmọ Yorùbá, a ní láti lè máa sọ̀rọ̀ lọ́nà tí ó fi jọ máa yí ara wa náà. So bẹ́ẹ̀mi ti sọ ìpele tá a bá fi tọ́ ọmọ èrì ní òwò yìí lọ́rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, kó ń kálukú máa tú lọ́dọ̀ ara tiẹ̀. Ẹ má bínú o, ṣé dáhùn yẹn wà òkè díẹ̀?
Pé condition tá a bára wa yìí o. Ilé tá a fi tọ́mọ ní o.
Ìrì ní òwò. Ṣé rí, òtítọ́ ti sọnù.
Ọ̀dà.
Òtítọ́ ti sọnù láti ọ̀dọ̀ olórí dórí ẹni tó kéré jù. Nígbà tó jẹ́ pé bí a bá tí a bá mú nǹkan látòkè, ọ̀dà náà jẹ́ sọ́bà ìṣe má award contract ní ìsìn. Ẹ̀yin fẹ́ gbé contract fún mi. Torí pé ẹ gba contract fún mi ìsìn, ẹ̀yin ní ọ̀dà náà o, contract tí mo gbà fún ọ yìí o, ₦1,000 ní o. Nínú ₦1,000 yìí, ní yọ ₦800 ń bẹ́ o. So ẹ yọ ₦800 ń bẹ́, ọ̀dà náà ẹ á ṣe náà ni.
À á ṣe
Ṣé mọ̀ pé bí wọ́n ti fẹ́ ṣe yẹn, nínú kí ẹni yẹn fìrora ṣe kó mọ́ rèrè tó yẹ kó rí, nínú kí ó mọ̀ ṣe ní quality tó fi yẹ kó fi ṣe, ó mọ̀ lè rí wọn bá díẹ̀.
Ó lè bá rówó.
Ṣé mọ̀ pé ọ̀kan ṣẹlẹ̀ nínú méjèèjì?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀jẹ̀ àfihàn ọmọ bẹ́ẹ̀. Ṣé rí ọ̀rọ̀ palliative or no palliative yìí?
Ẹ̀jẹ̀ àkọsọ condition tá a bára wa ìṣe. Ṣé tá à ń retí ni? Àbí ìtọ́jà kí n máa béèrè ni pé a níjọba tó kó gbá sílé, à ń pariwo kò dáa, kò sígbá, kò sáwo, kì í ṣẹ̀yà wa, kì í lójó rí bó ṣe rí. A tún wá bọ́ sí èyí tó jẹ́ pé ọmọ wa ni jẹ́ ṣe èmi lọ́kàn, ó tún wá bọ́ bẹ́ẹ̀ tó tún wá rí bó ṣe rí. Kí lọ́ọ̀nà ṣé bó ṣe yẹ ó rí rèé?
Láì dóònà pẹ̀lú àbí láì ṣẹ̀ṣẹ̀ mọ béèrè lọ́wọ́ ọmọdé àbágbà gan, gbogbo wa náà la mọ̀ pé bó ṣe yẹ kó rí kọ́ yìí.
Èyí tó kù ń bẹ̀ tẹ́lẹ̀, a mọ̀ pé bó ṣe yẹ kó rí kọ́ yìí. Tá a bá ní ká sọ ní sàn án, gbogbo àná la mọ̀ pé kì í ṣe bó ṣe yẹ kó rí nì.
Ṣùgbọ́n ilé tá a fi tọ́mọ ní.
Ìyín ò wò, ìyín ò wò kí iyùn máa jẹ́ tàwọn àgbàlagbà.
Ọ̀dà já lọ sí àwa wò wípé nǹkan le kokoko látàrí bí ti ọwọ́ ìràwọ̀ orí epo bó ṣe mú nǹkan le koko, torí pé tá a bá sọ̀rọ̀ nípa owó epo yìí, ń tọrọ̀ mọ́ pọ̀ orí ọrọ̀ epo náà ní gbogbo ọrọ̀ ajé orílẹ̀ Nàìjíríà ń ló so mọ́. Pẹ̀lú bí nǹkan ṣe wá rí yìí tó wá le kokoko yìí, wá wò pé kí ni wọ́n fi tu àwọn ọmọ orílẹ̀ Nàìjíríà rárá o, òun náà ní palliative ráìsì, ẹ̀wà àti ìgbàdo, ìgbàdo, ìgbàdo. Sọ́nà àbáyọ rèé, bàbá.
Ọ̀dà, ẹ̀ ṣe. Ẹni béèrè ọ̀rọ̀ ló fẹ́ di ẹ̀ gbọ́.
Ẹ jẹ́ àgbọ̀ afẹ́ gbọ́ náà ni.
Ó ní sàn án láàárín ajénímúni pẹ̀kọ̀rọ̀.
Yorùbá ló máa sọ bẹ́ẹ̀.
Ṣé rí etí aláìmọ̀kan fi ń ṣe rẹ̀ ló pọ̀. Bí ẹ̀gún bá sì débi ihun, ó ṣe tán tó fẹ́ yọ bí àwọn àgbàlagbà ti sọ. Bó bá tó wá débi yun, kó àwa náà kó ẹni tí ẹ̀gún yun kó náà yá máa ṣe yun, kó máa ṣe yun, kó máa ṣe yun dáadáa kó fi yọ ni. Àfi tí ò bá sì ṣe, ó ṣeéṣe kí gbogbo ẹ jẹrà mọ́ bẹ́ẹ̀ o.
Ìbẹ̀lẹ̀gùn yẹn ọmọ gbé.
Ó ṣeéṣe kó jẹrà mọ́ bẹ́ẹ̀, kó gbẹ mọ́ bẹ́ẹ̀, kí gbogbo èyí tí ó bá sì ṣẹlẹ̀ ó padà ṣẹlẹ̀. Bóyá tátánọ́ọ̀sì àbí nǹkan ni ó padà wọnú bẹ̀. So bí mo ṣe ń bá bọ̀, kọ̀ǹdíṣọ̀ tá a bára wa ẹ̀ rí i pé kèsì tó bójú mu. Kí ni nígbà tí ẹ mọ̀ pé ẹ ní solution tẹ́ ẹ ti pèsè lẹ̀, tí ẹ ní nǹkan ìtura tẹ́ ẹ ti ṣe sílẹ̀ tí ara ti ń tù àwọn èèyàn, kí lẹ yọ palliative fún? Ẹ ṣe mọ̀ pé ìwà ìkà àti ìwà ìdánilóró ni.
Kí lẹ yọ subsidy, Kí lẹ yọ subsidy fún?
Kí lẹ yọ subsidy fún? Kí lẹ yọ fún? Kí ló dé? Ẹ̀yin sì ń gba salary, ẹ̀ ń gba allowances, ẹ̀ ń gba kíní kan, ẹ̀ ń lo nǹkan ọ̀fẹ́, ẹ̀ ń lo gbogbo ẹ̀, kì í sowó yín lẹ̀ fi ná, lẹ̀ fi ń lò. Kí lẹ yọ fún? Kí òkè òkè òkè, kí ni ẹ̀ ń fi orí taráàlú fún? Ẹ nígbà tẹ́ ẹ mọ̀ pé bí ẹ bá increase owó yìí, bí ẹ bá sọ epo lítà kan, ẹ bá sọ di ₦5,000, ẹ̀yin tẹ́ ẹ wà ń kó ìjọba yìí yóò rówó rà náà.
Jálẹ̀ epo. Wọ́n ò rówó rà.
Ẹ̀yin àwọn rówó rà náà. Ẹ wo tó ti ṣẹlẹ̀ lọ káàkiri sáwọn èèyàn nígboro báyìí. Kí lẹ yọ subsidy fún nígbà tí ò sí solution? Ẹ wá ń tàn wá, ẹ wá ń tàn wá, ẹ wá ń tàn wá, ẹ wá ń tàn, ẹ ń tàn àwọn èèyàn. Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Wọ́n ń tàn wá ní.
Bí wéèrè bá sún, bó bá sún ìjọ kan, tó bá sún kàngiri tí ò sí nǹkan tí ó jẹ mọ́ tí wíwú ẹsẹ̀ yóò kọjú sí yín.
Yóò búyàn jẹ́ o.
Now, mo sọ̀rọ̀ kan lọ́jọ́ kan, mo ní tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ọ̀rọ̀ yìí yóò fẹ́ dàbí wa pé bóyá àwọn èèyàn fẹ́ wò pé irú ọ̀rọ̀ wo lélẹ̀, òun náà ló sì ti ń lọ bẹ̀ẹ́. Tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ẹ̀yin tẹ́ ẹ lẹ́ lọ sípò ìjọba yìí, ẹ̀yin tẹ́ ẹ lẹ́ lọ House Assembly yìí, ẹ̀yin tẹ́ ẹ lọ fún kánsílọ̀ àbí gọ́fún àbí nǹkan kan, tẹ́ ẹ para yín lé lórí, tẹ́ ẹ sáà ní dandandandan ẹ fẹ́ ṣe. Tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ẹ fẹ́ sìn wá ní, ṣebí ẹ sọ pé ẹ sìn ìlú ni àbí ẹ fẹ́ lẹ́yìn sí aráàlú ni àbí bẹ́ẹ̀ kọ́ ni? Tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ lẹ̀ ń sìn wọlé fẹ́ sin aráàlú ni, gbogbo dúkìá yín tẹ́ ẹ ní, ẹ kéde ẹ̀. Bẹ́ẹ̀ bá ti wá kéde ẹ̀ tán, ẹ pín sọ́nà mẹ́ta. Tẹ́ ẹ bá ti dá sí mẹ́ta tán, ẹ kọ́nà méjì fún orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́yìn ìyún, tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ lẹ fẹ́ sìn wá o, lẹ́yìn ìyún ẹ wà ní gba salary fódìdí ọdún 2.
Ah. Tó lè rọrùn.
Ẹ̀yin náà ẹ fi tí mo sọ yìí, ẹsẹ̀ báwọn sì tún ní nǹkan kan láka, ẹ fi compare ẹni tí ò ní nǹkan kan náà tó wà ń gbòòrò lọ́wọ́lọ́wọ́ lásìkò tá a wà yìí náà, ẹ fi compare rẹ̀ náà. Àwọn kan wà máa para wọn lórí pé ẹ fẹ́ lọ ṣe governor, ẹ fẹ́ lọ ṣe rep, ẹ fẹ́ lọ ṣe kinní kan, ẹ mọ̀ sọ pé ẹ send token sínú account yín o for holiday, nǹkan kan kinní kinní kan. Nígbà tí a fi ìjà wọn tán, ẹ̀ ń send ₦2 million allowances pé ẹ̀ fi ń lọ fún holiday, fún break, ₦2 million àwọn senate orílẹ̀-èdè Nàìjíríà. Ẹlẹ́sẹ̀ndì ẹ wá ń change ọ̀rọ̀ pé withdraw, you withdraw the statement, ẹ send the prayer.
Wọ́n wá ń tàn wá.
Bí ọmọ Nàìjíríà, wọ́n ní ẹni bá dákẹ́ tara rẹ̀ ó bá dákẹ́. Bí ọmọ Nàìjíríà bó bá wù ó kálukú wa ká dákẹ́. Bó bá wù wá kí ó kálukú ká máa ké, ká máa sọ, kí ó kálukú máa sọ̀rọ̀ kó ti ó ti ó ti ó ti tó gẹ́.
Borí bá àbá sọ̀rọ̀ kó ti tó gẹ́, kò ní kò sí nǹkan kan. Wọ́n máa lo ọwọ́ agbára lé wa lórí ni, wọ́n máa yí wa, wọ́n máa control wa ni.
Wọ́n mọ̀ bàjẹ́ lọ náà ni.
Wọ́n máa bàjẹ́ lọ ni.
Ẹ bọ̀ àti wá ń pariwo ti pẹ́ bàbá, àti ń pariwo, kì í ṣe ìjọba tó lọ.
Nígbà tó bá sún kálukú, ẹ̀ bọ̀ sórí títì. Nígbà tó bá sún yín, ẹ̀ bọ̀ sórí títì pé ó ti sún yín. Kò sún yín, kò sún kálukú nìyẹn, ó kálukú rí nǹkan jẹ ni. Nígbà tẹ́ ẹ̀ bá rí nǹkan jẹ mọ́sẹ́ rí òótọ́ ọ̀rọ̀, ọmọ ń dàbí ìsọkúsọ ni. Nígbà tó bá tó àkókò, òun kálukú ó bọ̀ sórí títì pé àwọn ò rí nǹkan jẹ mọ́ o, kò sí nǹkan kan o. Ẹni tó ṣiṣẹ́ nìsín, ó dàbí aláìmọ̀ọ́ṣe. Ẹ̀yàn sọ́sídì, àwọn tó ń gbé mọ́tò láti ìlú Ìbàdàn ní Ìwó Road lọ sífẹ̀, àwọn tó ń gbé mọ́tò, tí wọ́n ń wọ, tí wọ́n ti ṣe onímọ́tò. Nígbà tí mo sálábàpàdé ẹnìkan lánàá, ó ní bí àwọn bá ra epo tán, táwọn bá gbowó, báwọn bá gbé 2,000, bóyá àwọn oníkà, nígbà táwọn bá ra epo tán tí àwọn láwọn ń lọ sífẹ̀, ₦1,000 lówó tí ó ṣẹ́kù fáwọn.
₦1,000.
Tí táyà mọ́tò bá bàjẹ́ lọ́nà ńkọ́ o?
Àbí o.
Bó bá fẹ́ pọ́ táyà ńkọ́ o? Dírẹ́fà tó ń wakọ̀ lọ, ṣé bébí bá pa tó yè bá kọ, ṣé nǹkan kan ò lè ṣe kó da èrò nù kankan forí sọ gbódànù?
Àbí.
So wẹ́ ipò tá a bára wa yìí, ipò tí ò bójú mu ni. Ó sì yẹ kí ojúmọ́ ti àwọn olórí wa tí wọ́n wà ń kó ìjọba lákòókò.
Àbí.
Èyí tẹ́mi ó wàá sọ ńbẹ̀, bó bá wu gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tára ń ní lọ́wọ́lọ́wọ́ báyìí, ká dákẹ́, ká máa tún fọn rere wọn pé kíní kan ṣé Buhari, ṣé Tinubu, nǹkan kan, bó bá wù wá ká máa kọ̀ntínú bẹ́ẹ̀, kẹ́ ẹ máa sọ pé ọmọ yín ni ẹ lè filẹ̀kẹ̀ síbi ọmọ ẹlòmíì, ó sì máa bá yín bàjẹ́ lọ.
Ẹ ṣeun. Àwọn kan wá wò ó pé ẹ ń sọ wípé palliative tí aláwọ̀ ń pín káàkiri stéètì yìí, bíi ìgbàdo, bíi ráìsì, bíi ₦5 billion, wípé ọ̀nà àtúntì kówó jẹ náà nípa ti bá nǹkan jẹ́ náà sí ni.
sọ̀rọ̀ Palliative
Bẹ́ẹ̀ àwọn kan sọ wípé yóò tún tó nǹkan ṣe díẹ̀. Kí lè wòye sí?
Kí ni tún ṣe? Mo sọ ni, mo ní kí ni tún ṣe?
Ah, àwọn ọ̀nà.
Ráìsì tí wọ́n pín, ọ̀dà náà, ẹ sọ fún mi ní ìsìn, ráìsì tí wọ́n pín nílẹ̀ Yorùbá yìí tẹ́lẹ̀ ń pín láwọn ibi tí wọ́n ti pín, tá a ti rí, àti rí ti Kwara díẹ̀ pé wọ́n ti pín ní Kwara, bóyá lẹ́kọ̀ọ́ náà, bóyá wọ́n ti ń pín, àti rí àwọn tí wọ́n ń gbà á, èèyàn mélòó lórí gbà é ní nìyẹn? Àwọn tí wọ́n gbà á, kóńgò mélòó mélòó ni wọ́n gbà?
Ọjọ́ mélòó náà fi ń jẹ́?
Ọ̀yá, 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 èyí tẹ̀ ń tọ́kún ètò.
Ẹ ṣeun.
Àwọn tí wọ́n gbà nínú tẹ́tí because ẹ̀ sá ti rí lórí social media, kóńgò mélòó mélòó ni ẹnì kọ̀ọ̀kan rí gbà?
Ọ̀ya, méjì mẹ́ta.
Kóńgò méjì mẹ́ta, àbí? Tó ń rí gbà yẹn, ṣé ẹyọ ẹnìkan ló rí kóńgò méjì mẹ́ta gbà, àbí?
Ẹ̀yìn ẹ̀ka ẹnìkan.
Ṣé kóńgò ni wọ́n gbà bágolo?
Agolo, agolo ni.
Kóńgò ọ̀rẹ́ sọ̀yà yẹn ni kóńgò lèmi pé, kóńgò kì í sagolo ni mo ń sọ o.
Agolo míìkì lèmi ń sọ.
Tí wọ́n bá gba agolo míìkì ẹyọ mẹ́ta, ìjọ mélòó ni wọ́n fi jẹ́? Àwọn mélòó ni wọ́n wà nù ilé? Ẹlẹ́yìn sẹ́ndì palliative, epo di 600. Ẹ̀yin náà wò náà. Ọkọ̀ ti wọ́n, gbogbo nǹkan ti wọ́n, gbogbo oúnjẹ ti wọ́n. Ẹ̀ wá ń sẹ́ndì ráìsì, ẹ lọ fi kówó jẹ. Ẹ lẹ́yìn sẹ́ndì àgbàdo, ẹ̀ ń sẹ́ndì ráìsì, ẹ̀ ń sẹ́ndì ẹ̀wà wèrè. Sọ́rí o, kọ́mọ́dà wa pé yàn sí pé o. Nígbà tó bá yá, ọmọ Nàìjíríà ó jáde ta. Bẹ́ẹ̀ bá sì jáde ta, ẹ máa jẹ́ kẹ́ ẹ máa kú mọ́lé. Ẹ máa jẹ́ mọ́ bẹ́ẹ̀.
Ká máa kú mọ́lé.
Ẹ máa kú mọ́lé.
Ṣé ìmọ̀ràn tí wá ní pé ká jáde ká.
Kò sí wàhálà. Ìmọ̀ràn tèmi ni pé kí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ká má dúró de èmi làwọn NSC ní o, àwọn NUCT kìíní kan ní o, àbí kìíní kan, àwọn ẹgbẹ́ olóṣèlú tí wọ́n ti fowó dí lẹ́nu tí wọ́n lè sọ̀rọ̀ fún mẹ̀kúnnù mọ́. Ká má dúró de wọ́n torí àwọn ni mẹ̀kúnnù gbọ́kànlé tẹ́lẹ̀, àwọn NLC, àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, àbí àbáwọn náà kọ́ ni?
Labour. Àwọn TUC.
Àwọn TUC, àwọn ni mẹ̀kúnnù gbọ́kànlé pé wọ́n gbìjà wa. Ṣùgbọ́n ó ṣeni láàánú pé ọwọ́ ti kan wọ́n, àwọn olóṣèlú ti wà ń bẹ̀.
Ọwọ́ ti kọwọ́.
Bẹ́ẹ̀ ni, àwọn olóṣèlú ti wà ń bẹ̀. Gbogbo wọn náà wọ́n sì ń gba sálárì lọ́wọ́ ìjọba. So wọn lè sojú wa mọ́.
Lè so àwa.
Kí àwọn èèyàn bọ́ọ̀ta, kó ku ebi tó pọ̀, kó ku ebi tó pa gbogbo èèyàn tán, kí gbogbo àdúgbò mọ́ máa rùn, káwọn èèyàn bọ́ọ̀ta. Tó bá jẹ́ pásìkò tá a wà yìí, kéè sásìkò òjò ní intanṣọ ìkọ́ làbá máa sọ o. Ìkọ́ ẹ̀fọ́ ń wù ládùúgbò, ewédú ń wù o, àwọn nǹkan kọ̀ọ̀kan ń wù táwọn èèyàn rí wú jẹ o.
Káwọn èèyàn bọ́ ọ̀tà kan bọ́ títì.
Tán bá fẹ́
Ẹ bọ́ títì, ẹ dojú ojú ìjọba arọ́ tí wọ́n ń ṣe lé wa lórí, ẹjẹ́ á dojú ẹ̀ bolẹ̀. Ká dàrú, ká tún un sà.
Ṣé ẹ sì rò pọ̀ náà àbáyọ nìyẹn?
Ọ̀nà àbáyọ ni o. Ọ̀nà àbáyọ kan ṣoṣo tó kù nìyẹn, because kò sọ́nà àbáyọ kankan mọ́. Tọ́bọ̀ sọ́nà àbáyọ kankan míì bá wà ní látijọ́ yìí tí wọ́n ti ń ṣe yìí, ó yẹ kọ́nà àbáyọ ti wà. Ó yẹ kí wọ́n ti ṣe solution. Tó bá jẹ́ kọ́nà àbáyọ míì wà ní, tí ò bá ti sí, tí tó bá ti jẹ́ pé ẹ mọ́ fún wọn chance mọ́, kí gbogbo ẹ, everything stand still, kí gbogbo ẹ dúró wá, kó má sì rí ọbí bọ̀ kankan. Kódà tó bá ṣeé ṣe, tí àwọn bá ṣe tọ́lọ́ ni gbogbo àwọn tó wà ń kó ìjọba yìí, kí gbogbo wọn kí wọ́n resign, kí wọ́n sì máa lọ sí nearest barrack, kí wọ́n lọ hand over ara wọn síbẹ̀. Bẹ́ẹ̀ ni.
So lè ṣe é ṣe sá.
Nítorí ẹ kó ṣẹlẹ̀ nìyẹn. Tí ò bá ṣe ti ṣẹlẹ̀, bóyá kẹ́ ẹ kúkú nítorí irú tó ṣẹlẹ̀ ní Níjẹ̀, bóyá kẹ́ ẹ kúkú jẹ́ ó ṣẹlẹ̀.
Kan jẹ́ ó ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Ṣé tó ṣẹlẹ̀ níjẹ́ ilé iṣẹ́ ẹ rò bí ó lè ṣẹlẹ̀ ní Nàìjíríà sá?
Tó bá ṣẹlẹ̀ yóò dà, tí wọ́n gbá kọ́ gbogbo àwọn olè, àwọn tí wọ́n kó gbogbo ọrọ̀ wa, tí wọ́n kó, tí wọ́n máa kọ́ wọn lọ́gbọ́n, ó bẹ́ta. Ṣé ń gbàtọ́ lógún ṣèjọba lórílẹ̀‐èdè Nàìjíríà sáà àgbáyé ni, sáà sọ̀rọ̀ ni? So ọ̀dà náà, ṣé ń gbàtọ́ lógún ṣèjọba lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣé a sọ̀rọ̀? Sáà jẹun?
À ń sọ.
Sáà lọ bí iṣẹ́? Ṣérò ẹ̀yìn tẹ́ ẹ ń ṣe sí ìbí yín gbà náà? Ṣé ayé ò jáyé? Ṣèbáwọn olóṣèlú wọn ń dín pẹ̀lú ńgbà náà? So kò sí problem now. Táwọn olóṣèlú kan bá ti wá sọ pé táwọn nìkan ni, ẹ̀yin náà wò ó. Ok, mo fẹ́ bẹ̀rẹ̀ ìbéèrè kan.
Ẹ já wò.
Nígbà ayé ológun, táwọn ológun ń ṣèjọba lórílẹ̀‐èdè Nàìjíríà yìí tá a jọ wà yìí, àti ayé democracy àwọn alágbádá yìí, ìgbà wo, ṣé mọ̀ pé àwọn ológun, àwọn máa ń lọ mú àwọn olóṣèlú ni, tí wọ́n sì yìnbọn pa wọ́n, tí wọ́n pa wọ́n báyìí káà mọ̀? Now, ẹ wá já wò ó, ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú kan ló yẹ kó ṣàǹfààní fún ìlú, pàápàá jùlọ lásìkò tó jẹ́ pé wọ́n ti lọ assassinate wọn dànù, tó ti lọ pa wọ́n. Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
À ń gbọ́ yín.
Tá a mọ̀ pé wọ́n lọ yìnbọn pa àwọn eléyìí mọ́nú ilé ni. Ìdí ìsàwọn ológun kọ́ ní sàrún gbà náà. Ẹ jẹ́ wá calculate ẹ̀, ká wá gbé sẹ́gbẹ̀ẹ́ òṣùwọ̀n. Àwọn tó kú, àwọn olóṣèlú gan tó ti kú láyé àwọn alágbádá yìí àtàwọn tó kú ń gbà ayé ológun, èwo ló bẹ́ẹ̀ pọ̀ jù báyìí?
Tàsíkò ìfẹ́ ṣe díẹ̀.
Èwo ló wá pè ọmọ Nàìjíríà tó jẹ́ ọmọ Nàìjíríà kọ́mọ Nàìjíríà, èwo ló wá pè rẹ̀ nínú ológun àtàlágbádá báyìí? Ẹ̀yin èèyàn, ẹ má sùn. Ẹ̀yin èèyàn, ẹ ké gbàjarì. Ó kálukú, bó bá jẹ́ pé èèyàn 10 níwọ náà ní lórí íméjì ẹ, ìwọ náà jáde, ìwọ náà fi ké wípé ó ti sú wa, àṣemọ́. Kó kálukú máa sọ pé àṣemọ́ ti sú wa.